Ìdòwú Kájọgbọ́lá, the professor on radio. Ẹtúyáyá, ẹtúyáyá, ẹ jẹ́ kájọ gbé Ìdòwú Kájọgbọ́lá lárugẹ. Sunday, May 22 la máa kóra jọ pọ̀ ní Tùngbà FM 100.9, Ìtàlùwò, Ìkòròdú, ní dédé aago 12 ọ̀sán, lábẹ́ olùgbàlejò àgbà Prince Gbọ́láhàn Ọ̀dọ́, CEO Tùngbà Communications. Àwọn spiritual fathers of the day ọjọ́ náà ni Prophet Israel Ajadi, Prophet John Olùdarí, Pastor Olúṣọlá Fágbùlù, Apostle Matthew Aremu. Guest speaker of the day, Comrade Desmond Abiodun Nwachukwu, FIBAN national president. Àwọn special guest of the day ọjọ́ náà ni Alhaji Gẹ̀bẹ́sìn, Alhaji Yahya Májìyàgbé, Mr Wale Bello. Àwọn tí wọ́n máa fi àmì ẹ̀yẹ dá lọ́lá lọ́jọ́ náà, Alhaji Adébáyọ̀ Salami Ọ̀gá Bello, Remi Shitabe, Adéwálé Ẹlẹ́ṣọ́, Alhaji Adé Adérẹlé, Chief Taiwo Alabi, Chief Abe Fagbọ̀rọ̀ with a posthumous award fún Dẹ̀jọ́ Túnfúlù. Àwọn olórin ọjọ́ náà ni Adex Hosanna, Lady Evangelist Esther Ọláoyè Ohun Olúwa, Lady Evangelist Yẹmi Kájọgbọ́lá pẹ̀lú Lady Evangelist Yétúndé Ẹ̀sán. Lára àwọn adẹ́rìn-pọ̀ṣọ́nà ọjọ́ náà ni Rasheed Inọlájí Àríkú. Aṣọ àdìrẹ ₦6,000 péré àti invitation ní pass wọlé ọjọ́ náà. Ìwọ náà lè donílẹ̀ lọ́jọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ dé o. Ìwọ ṣáà ti ra ticket ₦500 péré. Láti ra àdìrẹ tiyín, ẹ pè sórí 08127614142. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ Merit Colloquium 2022, ó máa loud gan ni, gbà bẹ́ẹ̀.
Kájọgbọ́lá lórí ìjìnlẹ̀ ọ̀rọ̀.